Àgbà níjorí àdán, ọmọdé níjorí ẹyẹkẹyẹ, àgbà níwà níyẹ̀wò ó sàn ju aláìní rárá lọ. Ẹ kú ojúlọ́nà àgbọ̀n gbé ètò àgbààgbà.
Làámọ̀ lọ́ọ̀rì láwọn tẹ́mi bá wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gerege ní ògòkè, ṣùgbọ́n bọ́ọ̀sì gbà bá ti á dirù lé lórí, òun ọmọ ṣe rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ bọ́ bá ti dókè ní àwọn èèyàn máa pẹ́ ẹ mọ́jọ kọ́ ọ padà, ẹ ti dirù pọ̀ ẹdẹ àràgà ló dí ẹdẹrù pọkọ̀, àràgà ló ti dirù jù. Ní gbogbo níta bá nídìí ṣé àní kò ní wọ́n mọ̀ fi bú mi, wọ́n mọ̀ bí ẹ bí náà nu kọ́sàmọ́ padà mọ́ lọ. Èmi náà wà ọwọ́ mọ́ tí a rìn pé kò ní padà. Ńgbà bá wá dé ibi tí a ti ṣeré, dípò kí wọ́n pè mí ní àràgà ní ọkọ̀ mi jáde, adẹ́rùpọ̀kọ̀ òkèlè ìlú máa bí mi pé kí ni sàwọn kí ni sádẹ́rùpọ̀kọ̀ mọ̀ èyí jẹ́nu eré ni.
Àgbààgbà.
Dẹ̀ ń bá ṣe ṣe lórí ìtàgé ó yàtọ̀ sí bá ṣe ṣe fíìmù. Most of àwọn star tẹ̀ ń wò yẹn kan jẹ́ kò sí tó lè ṣe stage inú wọn, wọn máa ṣe torí wọn kọ́ eré orí ìtàgé kì í ṣe olórí, kì í ṣe eré ọ̀yà action bọ́ sí fíìmù tẹ́wọ́ tó bá ṣe orí ìtàgé yẹn, ó ní bó ṣe lè rìn. Àwọn tó ń wò ẹ́ ní stage lógún láti fi síbẹ̀ yẹn, gbogbo àwọn yẹn dẹ̀ wọ́n tó débẹ̀ yẹn, àwọn ṣe blockings ìrìn tí wà á rìn táwọn audience tó wà mẹ́yìn ó fi gbádùn tv àtàwọn tá a rìn tó ti yẹ yín. So tí wọ́n aláṣẹ so o láti kọ kò sí pé báyìí mo kàn fẹ́ ṣe gbogbo àwọn stars ṣàṣà ló ṣe tó lè ṣe tó ngbọ náà bí most of them wọn ò lè ṣe, wọn ò lè ṣe àti wọn ṣe train fún training yẹn ó náà sọ̀rọ̀ pé oṣù 6 àwọn táwọn ń ṣe láti bẹ̀rẹ̀ ni. So ńgbà yẹn ọdún téèyàn fi ń kọ́ ṣe eré ó pọ̀ ju ti sẹ́ lọ, o lè lu ọdún 15 lẹ́yìn ọ̀gá.
Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, Adésínà Lawal Àgbààgbà lórí móhùnmáwòrán nígbà tí àṣà wa.